Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.
Àyìnlá ọmọ Àyìnlá. Àyìnlá ọmọ Àyìnlá. Owó bàbá Akíma. Nítorí ọ̀la Yorùbá. Ṣé àrísà yìí? Ṣé àrísà yìí? Ọdún lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ ẹ̀dá yọ̀. Ọmọ mi òṣùpá. Ọmọ mi òṣùpá. Sáìdì mi òṣùpá. Àyìnlá ọmọ Àyìnlá. Ṣé àrísà yìí? Akóredé ọ̀pọ̀ o. Akóredé Sàyídì. Àwọn Àlàbí Pasuma. Àwọn Màláìka. Àwọn Àlàó Ṣàfihàn. Akóredé mi o. Èmi ní.